Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 24 oṣù kejìlá ọdún 2022. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú rẹ̀. Mínísítà kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti padà lọ ṣe àbẹ̀wò báyìí sí ẹbí òṣìṣẹ́ iléeṣẹ́ NTA kan lẹ́yìn tó gbẹ̀mímì nínú ìjàmbá ọkọ̀ kan tó wáyé lólùwà Àbújá o. Primate Ayọ̀délé ti ń jẹ́ kó di mímọ̀ fáwọn ọmọ Nàìjíríà báyìí wípé ilẹ̀ Biafra tóun ti ilẹ̀ Odùduwà ni yóò gbòmìnira ara tiwọn bó pẹ́ bóyá. Àjọ DSS ti padà kó àwọn òṣìṣẹ́ wọn síta báyìí láti bẹ̀rẹ̀ sí ní máa wá gómìnà báǹkì àpapọ̀ nílẹ̀ yìí, ìyẹn Godwin Emefiele. Iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti padà lé àwọn ọlọ́pàá bíi méje kan kúrò lẹ́nu iṣẹ́ báyìí. Àwọn ọmọ Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní ké gbàjarè pariwo síta látàrí bí nǹkan ti ṣe hán gógó látàrí ọdún Kérésìmesì léyìí tó wọlé. Ilé-ẹjọ́ ti padà rán ọlọ́kadà kan léyìí tó bá ọmọdébìnrin kan ṣe yùnkẹ́yùnkẹ́ lọ sí ẹ̀wọ̀n 20 ọdún. Ilé-ẹjọ́ bákan náà tún ti padà bẹ̀rẹ̀ sí ní gbọ́ ìgbẹ́jọ́ lórí arákùnrin kan léyìí tó bá ọmọdébìnrin kan tí ò ju ọmọ ọdún 17 ṣe yùnkẹ́yùnkẹ́ bákan náà ní ìpínlẹ̀ Ondo. Ẹkún bẹ̀rẹ̀ sí ní bẹ́lẹ̀ báyìí lẹ́yìn ìgbà tí àwọn ẹbí tòun ti ará ní ìpínlẹ̀ Kaduna bẹ̀rẹ̀ sí ní sin òkú àwọn bíi 37 kan lẹ́yìn tí wọ́n gbẹ̀mí mì nínú ìṣẹ̀lẹ̀ kan tó wáyé lágbègbè náà o. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ààrẹ orílẹ̀-èdè Togo ti padà yọ ọ̀gágun lẹ́yìn tó wà lórílẹ̀-èdè náà kúrò lẹ́nu iṣẹ́, tó ń ti mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò náà kúrò lẹ́nu iṣẹ́ o. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù lẹ́yìn tí a mọ̀ sí Al Hilal ni yóò máa ṣojú báyìí fún ti ilẹ̀ Asia nínú ìdíje ti FIFA fún ti àwọn ikọ̀ ikọ̀ lẹ́yìn tí yóò wáyé fún tilẹ̀ àgbáyé lọ́dún 2022. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, lórí ti Facebook wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, lórí ti Instagram wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má wàá gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́ o. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ti padà rán ọ̀kan lára àwọn mínísítà rẹ̀ lórílẹ̀-èdè yìí láti lọ ṣe ìkíni bánikẹ́dùn sáwọn ẹbí òṣìṣẹ́ iléeṣẹ́ NTA kan léyìí tó gbẹ̀mí nínú ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ kan tó wáyé láàrin ọkọ̀ rẹ̀ tòun ti ọkọ̀ ojúrin nílẹ̀ wa Nàìjíríà o. A gbọ́ wípé mínísítà náà lẹ́yìn tí ó ń rí sí ti ìpínlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Ramatu Tijani Aliyu gan ló padà lọ ṣe ẹlẹ́ńbẹ̀yẹn sí àwọn ẹbí léyìí tí ó jẹ́ ti ẹbí arábìnrin léyìí tó gbẹ̀mí náà o. A gbọ́ pé arábìnrin ọ̀hún la mọ̀ sí Sẹ̀límọ́tà Ìdòwú léyìí tí ó jẹ́ òṣìṣẹ́ iléeṣẹ́ tẹlifíṣàn kan tí a mọ̀ sí NTA tó ṣàdédé rí ikú e ní ìgbà tí ọkọ̀ ojúrin kọlù ọkọ̀ rẹ̀ ní àkókò tó ń lọ sí ẹnu iṣẹ́ o. A gbọ́ báyìí wípé lẹ́yìn ọjọ́ bíi 8 lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹ̀ ní mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ti ìpínlẹ̀ olúluwa Àbújá náà bẹ̀rẹ̀ sí ní tẹkọ̀ létí láti lọ ṣe ìkíni bánikẹ́dùn sí àwọn ẹbí náà o. Ìròyìn náà ló tún wá ń padà wá ń tẹ̀wájú báyìí pé mínísítà náà tún bẹ̀rẹ̀ sí ní wí fún àwọn ẹbí náà pé àwọn ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ láti pé afárá ẹlẹ́sẹ̀ ló wà ní apá abẹ níbi tí wàhálà ọ̀hún ti ṣẹ̀ o. Ó pé kódà àwọn ti bá ẹni tí ń ṣe mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbòkègbodò ọkọ̀ nílẹ̀ yìí sọ̀rọ̀ láti rí pé nǹkan padà ṣẹnure nílẹ̀ yìí o. Ó tún padà wá ń tẹ̀wájú wípé ìjọba ààrẹ Muhammadu Buhari ti tán láti pé àwọn ibi tí wọ́n ti nílò àwọn afárá ẹlẹ́sẹ̀ ló wà lágbègbè náà kí nǹkan tó yìí tó ṣẹlẹ̀ náà kó má bàa ṣẹlẹ̀ mọ́ o. Ẹlòmíì léyìí tí ó tún jẹ́ sẹ́nẹ́tọ̀ kan tí a mọ̀ sí Philip Aduda léyìí tí ó ń ṣojú ti olúluwa Àbújá náà tún padà gbé owó kan sílẹ̀ tí a mọ̀ sí mílíọ̀nù 1 náírà fún àwọn ìlú náà láti tètè ṣe afárá kan léyìí tí wọ́n yóò lò fún ìgbà díẹ̀ kí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí kó tó dá sí ọ̀rọ̀ wọn. Ó padà ń jẹ́ kó di mímọ̀ fún wọn pé òun ṣetán láti pé òun gbọ́rọ̀ náà lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin nílẹ̀ yìí kí ìgbésẹ̀ kó lè wáyé bẹ́ẹ̀ o.
Tẹ́ bá gbàgbé, arábìnrin yìí ló padà ṣàdédé ṣe ìkọlù pẹ̀lú ikú lẹ́yìn ìgbà tí ó ń lọ́lé rẹ̀ ní ọjọ́ 28 oṣù kẹta ọdún tí a wà yìí nínú ìṣẹ̀lẹ̀ kan léyìí tó wáyé ń bẹ̀ o. Ẹni tí ń ṣe Primate Ayọ̀délé ti bẹ̀rẹ̀ sí ní wí fún àwọn ọmọ Nàìjíríà báyìí láti fọkàn balẹ̀ wípé òmìnira yóò sì wà fáwọn ọmọ Yorùbá tòun ti àwọn tí ó jẹ́ ọmọ ti IPOB. Ó tẹ̀wájú, ẹni tí a mọ̀ sí Elijah Ayọ̀délé ló ń padà wá ń sọ̀rọ̀ náà jáde láti ẹnu ẹni tí ń ṣe agbẹnusọ rẹ̀, ìyẹn Olúwatósìn Ọ̀ṣọ́, wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò ọdún 2023 ló máa jẹ́ wípé àwọn ẹgbẹ́ IPOB tòun ti àwọn tí ń jà ìjà fómìnira ilẹ̀ Yorùbá ni wọn ò ní fàyè sílẹ̀ fún àwọn ọmọ Yorùbá tòun ti àwọn tó wà ní apá gúúsù ìlà oòrùn nílẹ̀ yìí láti di ìbò ọ̀hún bó ti ṣe fẹ́ o. Ó tẹ̀wájú pé kódà tó máa fi di ìgbà lẹ́yìn tó bá dìbò ọ̀hún tán, wípé ó ṣeé ṣe kí òmìnira padà wà fúnlẹ̀ Yorùbá tòun ti àwọn tó wà lápá ilẹ̀ Ìgbò. Ó tún tẹ̀wájú bákan náà wípé àwọn tí ó ń darí fáwọn ikọ̀ méjèèjì yìí jẹ́ pé ó ṣe é jẹ́ pé lábẹ́ ìṣèjọba wọn kọ́ ni wọn yóò ti wá padà wá gbòmìnira o. Ó pé àmọ́ ohun tó dájú tó sì yé òun yékéyéké òun ni pé àwọn méjèèjì yóò padà gba òmìnira lọ́jọ́ kan. Ó pé fífi ẹni tí a mọ̀ sí Nnamdi Kanu sílẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n pẹ̀lú àwọn tí ó jẹ́ DSS ló yẹ pé ohun tí yóò ṣe àkóbá púpọ̀ ńláńlá fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà mà ní. Ó tún padà wá tẹ̀wájú bákan náà láti máa jẹ́ kó di mímọ̀ fún ọmọ Nàìjíríà wípé owó lẹ́yìn tí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí yóò ná sórí ètò ìdìbò ọdún 23 ni yóò pọ̀ lápọ̀jù níye. Àjọ DSS ti padà kó àwọn òṣìṣẹ́ rẹ̀ síta báyìí láti bẹ̀rẹ̀ sí ní máa wá gómìnà fún báǹkì àpapọ̀ nílẹ̀ yìí, ìyẹn Godwin Emefiele. Àgbọ́ báyìí wípé àwọn òṣìṣẹ́ bíi méjì kan ni wọ́n ti ń padà jẹ́ kó di mímọ̀ pé lóòótọ́ ní àjọ ọ̀hún ti padà kó àwọn òṣìṣẹ́ náà síta láti bẹ̀rẹ̀ sí ní máa wá ẹni tí a mọ̀ sí Godwin Emefiele náà o. Wọ́n pé èyí ló ní ṣe pẹ̀lú àwọn ẹ̀sùn kọ̀ọ̀kan léyìí tí wọ́n fi kàn án, bẹ́ẹ̀ sì látàrí bí wọn ò ti ṣe rí ẹni tí a mọ̀ sí Emefiele ọ̀hún mọ́ fún ìgbà díẹ̀ o. Wọ́n pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kó àwọn òṣìṣẹ́ ọ̀hún lọ sí ilé rẹ̀ léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Èkó, tó ń ti ilé àbúrò rẹ̀ kan léyìí tó wà ní olúluwà Àbújá tí a mọ̀ sí Christopher Emefiele. Wọ́n pé kódà ẹnìkan léyìí tí ó jẹ́ òṣìṣẹ́ àjọ DSS ọ̀hún padà ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn gbàṣẹ náà látọwọ́ ẹni tó jẹ́ igbákejì fún ọ̀gá àgbà fún ti àjọ DSS wípé kí àwọn tètè máa wá Emefiele ọ̀hún o. Wọ́n pé àmọ́ ohun tí àwọn mọ̀ ní pé ọ̀gá àwọn tí àwọn mọ̀ sí Yusuf Bichi làwọn mọ̀ pé kò sí ọwọ́ rẹ̀ nínú ìgbésẹ̀ wo. Wọ́n pé èyí ló wáyé lẹ́yìn ìgbà tí àwọn kan ti bẹ̀rẹ̀ sí ní máa wá Emefiele ọ̀hún, àti ìgbà tó yẹ pé ẹni tí àwọn àjọ DSS náà kọ̀ láti pé wọ́n gbàgbára lọ́wọ́ ilé ẹjọ́ láti pé wọ́n fọwọ́ òfin mẹ́ni tí a mọ̀ sí Emefiele náà o. Wọ́n tẹ̀wájú bákan náà wípé láti ọjọ́ Sátidé lọ́wọ́ àárọ̀ tó dé gangan láti bẹ̀rẹ̀ sí ní máa wá Emefiele ọ̀hún kákàkiri báyìí kó lè fọwọ́ òfin mu. Iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà àga èyí tó wà ní ìpínlẹ̀ Imo ti padà yọ àwọn ọlọ́pàá bíi méje kan lẹ́nu iṣẹ́ báyìí bí ẹni yọ jìgá o. Wọ́n pé àwọn ọlọ́pàá náà ni wọ́n yọ kúrò lẹ́nu iṣẹ́ látàrí ẹ̀sùn tó ní ṣe pẹ̀lú ìwà ìjẹbánu tó ti gba owó rìbá lọ́wọ́ àwọn èèyàn àti yẹ àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àwọn èèyàn wò lápá ibi tí a mọ̀ sí ìpínlẹ̀ Abia o. Wọ́n pé àwọn ọlọ́pàá yìí ló ṣàdédé dá òṣìṣẹ́ báǹkì kan léè tó ń bẹ ní agbègbè Umuahia dúró tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yẹ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ wò. Ìròyìn náà ló tẹ̀wájú wípé àwọn ọlọ́pàá náà lọ́wọ́ tẹ̀ lọ́jọ́ kẹjọ oṣù kọkànlá ọdún 2022 ní déédé aago 1 ọ̀sán ní ìgbà tí wọ́n wà ní inú báǹkì kan ní déédé àkókò tó bẹ̀rẹ̀ sí ní máa yẹ fóònù ẹni tí ó jẹ́ òṣìṣẹ́ báǹkì kan wò tí wọ́n sì tún bẹ̀rẹ̀ sí ní máa gbowó rìbá lọ́wọ́ àwọn èèyàn ń bẹ̀ wò. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ìyẹn Usman Baba ti padà fàáfi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé ó jẹ́ ohun ìbànújẹ́ pátápátá wípé àwọn ọlọ́pàá ni wọ́n ń gbowó rìbá pátápátá lọ́wọ́ àwọn èèyàn. Ọ̀gá àgbà ọlọ́pàá ọ̀hún ló ti kọ́kọ́ pa láṣẹ fún àwọn tí a mọ̀ sí àjọ IRT àti àjọ tí a ti mọ̀ sí STS àti SWAT láti rí wípé wọn ò gbowó rìbá, bẹ́ẹ̀ wọ́n sì mú iṣẹ́ wọn lọ́kùnkúndùn.
Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá, ìyẹn Michael Abatan, ló padà ń jẹ́ kó di mímọ̀ wípé látàrí ìgbésẹ̀ léyìí tí àwọn ọlọ́pàá ọ̀hún bẹ̀rẹ̀ sí ní gbé nípa wíwo ìwà ìkà láwùjọ tó ń ti gbawó rìbá àti ṣíṣe àwọn nǹkan míì léyìí tó lòdì sí òfin pátápátá léyìí tó jẹ́ ti iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún, ló jẹ́ pé àwọn padà yọ àwọn tí ó jẹ́ ọlọ́pàá bíi méje ọ̀hún kúrò lẹ́nu iṣẹ́ o. Wọ́n pé èyí ló pọn dandan kí àwọn tètè ṣe látàrí pé kí ìwà yìí kó má bàa padà di àlàbọ̀rùn bí aṣọ. Wọ́n pé ọ̀kan lára àwọn ọlọ́pàá ọ̀hún la mọ̀ sí Owó Akim Chibuzo, pẹ̀lẹ́lòmíì ta túmọ̀ sí Sergeant From Finian àti ẹtùrúmì ta túmọ̀ sí George Osueke àti Kelechi Unuegbu àti Nagona Isidore àtàwọn míì bákan náà o. Wọ́n pé iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ṣe tán báyìí láti pé àwọn fọ iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún mọ́ tí ò sì ní sí wàhálà tí wọ́n ti ìdààmú mọ́ níbẹ̀ o. Àwọn ọmọ Nàìjíríà lólùlùwà Àbújá bẹ̀rẹ̀ sí ní ké gbàjarè báyìí pariwo fún ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà wípé nǹkan ti hán gógó jù. Àwọn ọmọ Nàìjíríà lẹ́yìn tí ó ń tajà tó ń tẹ̀ tó ń ra nǹkan lólùwà Àbújá bẹ̀rẹ̀ sí ní jẹ́ kó di mímọ̀ báyìí wípé nǹkan lẹ́yìn tí àwọn ń rà láti ṣe ayẹyẹ ọdún Kérésìmesì tó ń ti ọdún tuntun lólùwà Àbújá ló mà ti gbó lórí púpọ̀ o. Wọ́n pé iye lẹ́yìn tí àwọn ń ra ìrẹsì, tòmátò, ẹran, tọ́kí tòun ti adìyẹ lóye pé owó rẹ̀ ti pa lọ sókè púpọ̀ látàrí wá o. Wọ́n pé láti wákàtí díẹ̀ lẹ́yìn tí ó kù kí a bẹ̀rẹ̀ sí ní tẹsẹ̀ bọ ọdún Kérésìmesì ló mà jẹ́ pé nǹkan ti padà hàn púpọ̀ o. Ẹnìkan lẹ́yìn tí ó ń gbé lólùwà Àbújá ń jẹ́ kó di mímọ̀ wípé nǹkan wọ́n láwọn inú ọjà lẹ́yìn tó ń bẹ ní Kubwa tó ń ti wà sí ní ìdá lẹ́yìn tó tó 70 níye. Ó tẹ̀wájú bákan náà wípé àwọn nǹkan wọ̀nyí ló ti wá padà fa wàhálà léyìí tó pọ̀ lápọ̀jù tó fún àwọn ọmọ Nàìjíríà láǹfààní láti ra nǹkan léyìí tí wọ́n fẹ́ rà o. Ẹnìkan tí ó ń jẹ́ Olúfúnmi Fáńwá ló padà ń jẹ́ kó di mímọ̀ wípé iye nǹkan léyìí tí òun rà lòun ti padà fọwọ́ wá sẹ́yìn lẹ́yìn ìgbà tí òun rí wípé òun ná owó àná bíi méjì nínú ọjà náà o. Ẹlòmíì léyìí tó tún wà nínú ọjà òun tún jẹ́ kó di mímọ̀ wípé iye owó léyìí tí àwọn ra dísù ló ti fò fẹ̀rẹ̀ láti 200 náírà lọ sí 1,000 náírà o. Ó pé èyí ló padà wá ń fa wàhálà tí wọ́n ti ìdààmú láti pé àwọn rí ọjà tà tí wọ́n ti rí pé ìrọ̀rùn dé bá àwọn o. Ó pé lọ́pọ̀lọpọ̀ ìgbà lẹ́bí ń pa wọn lójoojúmọ́ látàrí bí àwọn èèyàn ti ṣe láǹfààní láti wá ṣe iṣẹ́ lọ́dọ̀ àwọn mọ́. Wọ́n pé bí Kérésìmesì ọdún yìí ti ṣe wọlé dé, ó jẹ́ pé ìjọba yìí ló ṣe bẹ́ẹ̀ ní àwọn lára púpọ̀, àmọ́ tó jẹ́ wípé àwọn ò fi ọkàn balẹ̀ látàrí bí àwọn ti ṣe láǹfààní láti ra nǹkan tó wù àwọn láti rà. Ẹnìkan tá a tún mọ̀ sí Adésànyà náà jẹ́ kó di mímọ̀ wípé Kérésìmesì ọdún yìí ohun gan ló le jù tí nǹkan ò ṣe ní rárá àti rárá látàrí bí nǹkan ti ṣe le gbogbo máwọn ọmọ Nàìjíríà láti rà látàrí bí nǹkan ti ṣe hàn gbogbogbò. Ilé ẹjọ́ kan ti padà rán arákùnrin kan léyìí tí ó jẹ́ ọlọ́kadà lọ sí ọgbà ẹ̀wọ̀n fún 20 ọdún báyìí látàrí bó ti ṣe ṣe yùnkẹ́yùnkẹ́ lọ́nà àìtọ́ pẹ̀lú ọmọdébìnrin kan tí ò ju ọmọ ọdún 13 lọ o. A gbọ́ wípé ilé ẹjọ́ kan èyí tó fi ìdí kalẹ̀ sí ìlú Akwa Ibom ló mà jẹ́ wípé ó ti padà pa láṣẹ báyìí pé kí arákùnrin kan léyìí tí ó ń wa ọ̀kadà tí ò ju ọmọ ọdún 36 lọ láti tètè máa lọ sọ́gbà ẹ̀wọ̀n náà kó sì lọ lo ọdún léyìí tó tó bíi 20 ọdún bẹ́ẹ̀ o látàrí bó ti ṣe bá ọmọdébìnrin kan tí ò ju ọmọ ọdún 13 ṣe yùnkẹ́yùnkẹ́ o. Wọ́n pé ẹnìkan léyìí tí ó padà gbọ́rọ̀ náà lọ sí ilé ẹjọ́ ló padà wá ń jẹ́ kó di mímọ̀ wípé ẹni tí a mọ̀ sí Anete Mbasi Etim ló máa jẹ́ wípé ilé ẹjọ́ ọ̀hún ni wọ́n padà ń rí pé ó jẹ̀bi ẹ̀sùn léyìí tí wọ́n fi kàn ó. Wọ́n pé níṣe ni ó jẹ́ ará ìlú tí ń gbé ní Ikot léyìí tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Nsit Atai léyìí tí ó ń bẹ ní ìpínlẹ̀ náà. Wọ́n pé ṣàdédé ni ó fi ọ̀kadà rẹ̀ gbé arábìnrin náà tó sì gbé lọ sí, tó ń sọ pé òun gbé lọ sí ilé ìjọsìn. Wọ́n pé ní ìdí àkókò tó gbé ọmọdébìnrin yìí ló bẹ̀rẹ̀ sí ní gba ojúnà kan léyìí tí ẹnikẹ́ni ò kí ń gbà o. Ó ní ṣàdédé ló padà bọ́mọdé ọ̀hún ṣe yùnkẹ́yùnkẹ́ lọ́nà tí ò tọ́. Ẹni tí ń ṣe adájọ́ léyìí tó wà lórí ẹjọ́ náà, ìyẹn Gabriel Ete, ló ń padà wá ń gbé ìgbẹ́jọ́ kalẹ̀ wípé òun ti rán arákùnrin ọ̀hún lọ sí ẹ̀wọ̀n 20 ọdún láti lọ́ọ́ fi oṣù kòtò péńpé òkú ọ̀bá ń bẹ̀ o. Ilé ẹjọ́ kan èyí tó fi ìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Ondo ti padà ní kí wọ́n fi arákùnrin kan sí ọgbà ẹ̀wọ̀n náà látàrí bí ó ti ṣe bá ọmọdébìnrin kan tí ò ju ọmọ ọdún 17 ṣe yùkẹ́yùkẹ́ lọ o.
Wọ́n pe arákùnrin náà ní ojú ọmọ ọdún 36 níye tí a mọ̀ sí Akínfàlà Babátúndé, lẹ́yìn tí ó Ṣàdé lọ bọ́mọdébìnrin kan ṣe yùkẹ́yùkẹ́. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà ọlọ́pàá kan, ìyẹn Àjíbóyè Ọ̀bàṣá, ló ń padà wá wí fún ilé ẹjọ́ pé Babátúndé ọ̀hún ló Ṣàdé lọ sí ilé ọmọdébìnrin náà lẹ́yìn tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Ìdànrè láti lọ jí ọmọ náà gbé ní dèdé àkókò tó wà nílé o. Wọ́n pe ọmọdé yìí lẹ́yìn tí Babátúndé padà jí gbé ló padà tún bá ṣe yùnkẹ́yùnkẹ́ lọ́nà tí ò tọ́. Wọ́n pe àwọn tí ó jẹ́ òbí ọmọ náà padà lọ sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá láti lọ sọ fún àwọn ọlọ́pàá pé àwọn ò rí ọmọ àwọn mọ́ lẹ́yìn ìgbà tí wọ́n mọ̀ wípé ọmọ náà ti padà sọnù. Wọ́n pe àmọ́ lẹ́yìn rẹ̀ yìí ni wọ́n padà wá ń fọwọ́ òfin mú ẹni tí ń ṣe Babátúndé ọ̀hún látàrí ìgbà tí wọ́n padà mọ̀ pé òun gan ló bọ́ ọmọ ọ̀hún ṣe yùkẹ́yùkẹ́ lẹ́yìn ìgbà tí ọmọ ọ̀hún di ó di wíwá lágbègbè náà o. Ilé ẹjọ́ ọ̀hún lẹ́yìn tí ẹni tí ń ṣe adájọ́ Fa Adésìdá lẹ́yìn tí ó jókòó lórí ẹjọ́ náà tí wọ́n padà wá ń pa láṣẹ wípé kí Babátúndé kí ó lọ mú owó tó tó 50,000 wá pẹ̀lú onídùúró méjì. Àmọ́ ní ìgbà tí ẹni tí ń ṣe Babátúndé ọ̀hún ò padà rí owó náà mú gọ́lẹ̀ pẹ̀lú ẹni tó jẹ́ onídùúró lọ́padà ní kó máa lọ sí ọgbà ẹ̀wọ̀n ní ètò wa ní Olókùúta náà tí pé wọn yóò fi máa gbọ́ ìgbẹ́jọ́ náà. Ẹjọ́ ọ̀hún lọ́padà wá sún síwájú sí i. Ẹkún bẹ̀rẹ̀ sí ní bẹ́lẹ̀ báyìí ní ìpínlẹ̀ Kaduna ní àkókò tí àwọn ará ìlú náà bẹ̀rẹ̀ sí ní sin àwọn òkú kan léyìí tó tó bíi 37 níye ní ìjọba ìbílẹ̀ Kaura o. A gbọ́ wípé ọjọ́ ìbànújẹ́ ló jẹ́ fún àwọn ará ìlú léyìí tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Kaura ní ìpínlẹ̀ Kaduna ní ọjọ́ Friday ní ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sin àwọn òkú kan léyìí tí wọ́n ṣàdédé rí ikú e ní ìgbà táwọn agbésùmọ̀mí kan ṣe ìkọlù sí wọn bẹ̀ o. Wọ́n pe ní ọjọ́ Sunday ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé léyìí tó padà mọ́pọ̀lọpọ̀ ẹ̀mí lọ. Wọ́n pe àwọn òkú ọ̀hún ló padà gbé sínú pósí tó sì ti bẹ̀rẹ̀ sí ní máa sin wọ́n léyìí tó padà mú ẹkún tóun ti nǹkan míì jáde lójú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn léyìí tó wà ńbẹ̀ o. Wọ́n pe àwọn ọmọdé tó ń tàgbà ọkùnrin àti obìnrin àti ọ̀dọ́ lẹ́kùn wọn gbẹ̀mí mì nínú ìṣẹ̀lẹ̀ léyìí tó wáyé lẹ́yìn ìgbà táwọn agbésùnmọ̀mí ṣe ìkọlù sí wọn ńbẹ̀. Wọ́n pe ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn léyìí tó jáde nínú ogún tòun ti 100 iye ni wọ́n bọ́ta láti bẹ̀rẹ̀ sí ní máa wo àwọn òkú náà lẹ́yìn tí wọ́n ń sìn o. Àwọn ará ìlú náà ló wá bẹ̀rẹ̀ sí ní wí fún ìjọba àpapọ̀ nílẹ̀ yìí láti tètè gbé ìgbésẹ̀ lórí ikú lẹ́yìn tó ń pa tọmọdé tàgbà, bí bẹ́ẹ̀ kọ́ àwọn agbésùmọ̀mí ló ṣeé ṣe kó padà pa àwọn kò tán pátápátá lágbègbè náà. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, ààrẹ orílẹ̀-èdè Togo ìyẹn Faure Gnassingbé ti padà yọ ẹni tí ń ṣe mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò ní ìpínlẹ̀ náà kúrò lẹ́nu iṣẹ́ o. Bẹ́ẹ̀ sì rèé ló bá tún yan ẹlòmíì léyìí tó jẹ́ adarí fún iléeṣẹ́ ológun bákan náà níbẹ̀. Ààrẹ ọ̀hún ló sọ̀rọ̀ náà jáde lọ́jọ́ Thursday ní ìgbà tó ń jẹ́ kó di mímọ̀ wípé àyípadà ti dé báwọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò lórílẹ̀‐èdè náà o. Ó pé àwọn agbésùmọ̀mí léyìí tó ń ṣiṣẹ́ sí àwọn làwọn nílò láti kojú báyìí. Ìròyìn náà ló ń tẹ̀wájú wípé orílẹ̀-èdè Togo náà ní àwọn agbésùmọ̀mí láti ọdún 2021 ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìkọlù sí bíi ẹ̀ẹ̀márùn-ún báyìí o. Wọ́n pé méjì kan léyìí tí wọ́n ṣe ìkọlù sí lẹ́ẹ̀mejì kan léyìí tó wáyé ń bẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kí ní ọ̀hún le púpọ̀ léyìí tó pé àwọn agbésùmọ̀mí ọ̀hún ṣe ìkọlù náà láti ìgbà tí wọ́n wọ agbègbè kan tí a mọ̀ sí Burkina Faso wọ ìlú náà o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà kan ìyẹn Esosima Gnakade ní ẹgbẹ́ wọn ti padà yọ báyìí gẹ́gẹ́ bí mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú iṣẹ́ iléeṣẹ́ ológun nílẹ̀ náà. Ìròyìn náà tún tẹ̀wájú wípé iléeṣẹ́ ológun ọ̀hún ni yóò wà lábẹ́ ìṣàkóso ààrẹ nílẹ̀ náà o. Ìròyìn náà padà wá ń jẹ́ kó di mímọ̀ wípé ọ̀gágun kan léyìí tí a mọ̀ sí Tassounti Djato léyìí tí ó jẹ́ adarí fún iléeṣẹ́ ológun ti òfurufú nílẹ̀ náà ló ti wá padà yàn báyìí gẹ́gẹ́ bí ọ̀gágun pátápátá nílẹ̀ náà o. Ìròyìn náà ló tún jẹ́ kó di mímọ̀ wípé àwọn ilẹ̀ bíi Mali, Burkina Faso, Niger tó ń tàwọn míì ló jẹ́ pé ìgbésùmọ̀mí ń bá wọn fínra níbẹ̀ ní ìgbà tí àwọn orílẹ̀-èdè bíi Benin, Ghana, Togo àti Ivory Coast náà ń bá wọn pín bẹ́ẹ̀ o. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù kan lẹ́yìn tí Odion Ighalo ti ń gbá bọ́ọ̀lù fún ìyẹn Al Hilal ló jẹ́ wípé wọn yóò máa ṣojú ilẹ̀ Asia báyìí fún ti ìdíje FIFA fún ti lẹ́yìn tí ó jẹ́ ti àwọn ikọ̀ ikọ̀ tọdún 2022. Ìròyìn ṣàlàyé wípé èyí ni àìkejì irú rẹ̀ lẹ́yìn tí agbábọ́ọ̀lù Ighalo Yóò máa kópa nínú ìdíje náà pẹ̀lú ti Ramon Diaz. Àgbọ́ báyìí wípé ilẹ̀ Morocco ni wọn yóò ti gbá ìdíje náà ní oṣù kejì ọjọ́ 1 tí di ọjọ́ 11 lọ́dún tó ń bọ̀ o. Àgbọ́ báyìí wípé ìdíje náà lẹ́gbẹ́ yóò wáyé lọ́dún tó ń bọ̀ láti rí àwọn ikọ̀ lẹ́yìn tó le jù nípa bọ́ọ̀lù gbígbá o. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí ipò YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ̀gbọ́n kókó èyí tó wà àmọ́ kí n tó máa lọ, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú ìwé náà lẹ́ẹ̀kan sí i. Mínísítà kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti padà yọjú sí àwọn ẹbí olóògbé òṣìṣẹ́ NTA kan lẹ́yìn tí ọkọ̀ ojú irin gba ẹ̀mí lẹ́nu rẹ̀. Primate Ayọ̀délé ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé òmìnira yóò dé fúnlẹ̀ Biafra tòun ti ilẹ̀ Odùduwà bákan náà o. Àjọ DSS ti bọ́ta báyìí láti bẹ̀rẹ̀ sí ní máa wá ẹni tí a mọ̀ sí gómìnà fún báǹkì àpapọ̀ nílẹ̀ yìí kákàkiri. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ààrẹ orílẹ̀-èdè Togo ti padà yọ ẹni tí í ṣe mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú iṣẹ́ ológun nílẹ̀ náà gbé sípò míì, yan ẹlòmíì gẹ́gẹ́ bí adarí fúnkọ̀ ológun. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù lẹ́yìn tí Odion Ighalo ń gbá bọ́ọ̀lù fún ni yóò máa ṣojú ilẹ̀ Asia báyìí nínú ìdíje fún tàwọn ikọ̀ lẹ́yìn tó yẹ ti FIFA ọdún 2022. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà ló kọ́ tèmi. Títí gbà míì, ire o.